Bí ìyá ṣe rí lára ẹlòmíì o, ó ní ìyá ṣe kú pọ̀ lọ́rọ̀ mi. Ó ní wọ́n tó ṣiṣẹ́ ló ń jèrè ọmọ ẹni ẹlẹ́nu nígbà ṣe rẹ̀ ṣe bíbẹ́ ló mọ̀ bẹ́ẹ̀ rọ́bẹ́ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ wọn àti mọ́ bẹ́ẹ̀ náà. Ọlọ́jọ́ ẹni bá ní òkú kó síwájú ẹkú, ọ̀pá ẹkú ní mọ́lẹ́yìn ẹkú, ọ̀pá ìdánilẹ́yìn ìta òun wá ní tètè kú torí mo ti rojú ọ̀la lójú rẹ̀. Mọ̀dínà ayára wù òwò àwa òwọlé ọ̀la wa òwọlé ìgbẹ́ka tọrọ afáyé rẹ̀ ṣe bùgbé ọ̀tẹ̀ pẹ́ lẹ́sẹ̀ tẹ̀lé òwò tẹ̀lé yìí pẹ́ o. Mo ti wá sọdún èyí, òní tó dẹrù kúrẹ́dẹ́ o, òní ti dẹrù kúròdé. Ọlọ́jọ́ bí Mọ̀dínà kí ló pẹ́ lónìí o? Ọ̀gọ́ta. Kí ló pẹ́ lónìí o? Ọmọ ọ̀gá mẹ́rẹ́kẹ̀ látòyè wò ojú owó.
Balẹ̀ bàbá rẹ̀ wó ni, ọtún lé bàbá rẹ̀ wó ni, òsì lé bàbá rẹ̀ wó ni, ọmọ àdúró dọ̀bà lóhùn lóde rẹ̀ mọ́, ọmọ àfipá ṣàwọn lókè mòrò kérò